Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí Olúwa ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 27 nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan ní èdè abínibí. Lónìí, à ń kà nínú ìwé Ẹ́kísódù orí 3, Ẹ́kísódù orí 4, Ìhìnrere ti Mátíù orí 25, à á kà á láti ẹsẹ̀ 31 títí dé ẹsẹ̀ 46. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 24. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ́kísódù orí 3. Ọlọ́run pe Mósè. Mósè sì ń ṣọ́ agbo ẹran Jethro bàbá aya rẹ̀, àlùfáà Mídíánì. Ó sì dá agbo ẹran náà lọ sí apá ẹ̀yìn ijù, ó sì dé Hórebù, òkè Ọlọ́run. Áńgẹ́lì Olúwa sì farahàn án nínú ọ̀wọ́ iná láti inú àárín ìgbẹ́. Òun sì wò, sì kíyèsi, iná ń jó ìgbẹ́, ìgbẹ́ náà kò sì run. Mósè sì wí pé, Ǹjẹ́ èmi ó yí padà sí apá kan, èmi ó sì wo ìran ńlá yìí, èéṣe tí ìgbẹ́ yìí kò run? Nígbà tí Olúwa rí i pé ó yí padà sí apá kan láti wò ó, Ọlọ́run kọ sí i láti inú àárín ìgbẹ́ náà wá, ó sì wí pé, Mósè, Mósè. Òun sì dáhùn pé, Èmi nìyí. Ó sì wí pé, Má ṣe súnmọ́ ìhín, bọ́ sálúbàtà rẹ kúrò lé ẹsẹ̀ rẹ, nítorí ibi tí ìwọ gbé dúró sí nì, ilẹ̀ mímọ́ ni. Ó sì wí pé, Èmi ni Ọlọ́run bàbá rẹ, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù. Mósè sì pa ojú rẹ̀ mọ́ nítorí tí ó bẹ̀rù láti bojú wo Ọlọ́run. Olúwa sì wí pé, Nítòótọ́ èmi ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí ó wà ní Íjíbítì, mo sì gbọ́ igbe wọn nítorí àwọn akọ́niṣiṣẹ́ wọn, nítorí tí mo mọ ìbànújẹ́ wọn, èmi sì sọ̀kalẹ̀ wá láti gbà wọ́n lọ́wọ́ àwọn ará Íjíbítì àti láti mú wọn gòkè ti ilẹ̀ náà wá sí ilẹ̀ rere àti ńlá, sí ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin, sí ibi tí àwọn ará Kénáánì àti ti àwọn Hítì àti ti àwọn Ámórì àti ti àwọn Pérísì àti ti àwọn Hífì àti ti àwọn Jébúsì. Ǹjẹ́ nísinsìnyí, kíyèsi i, igbe àwọn ọmọ Ísírẹ́lì dé ọ̀dọ̀ mi, èmi sì ti rí i pẹ̀lú wàhálà tí àwọn ọba Íjíbítì wàhálà wọn. Nítorí náà, wá nísinsìnyí, èmi ó sì rán ọ sí Fáráò, kí ìwọ kí ó lè mú àwọn ènìyàn mi, àwọn ọmọ Ísírẹ́lì, láti Íjíbítì jáde wá. Mósè sì wí fún Ọlọ́run pé, Ta li èmi, tí èmi ó fi tọ Fáráò lọ, àti tí èmi ó fi lè mú àwọn ọmọ Ísírẹ́lì jáde láti Íjíbítì wá? Ó sì wí pé, Nítòótọ́ èmi ó wà pẹ̀lú rẹ, èyí ni yóò sì ṣe àmì fún ọ pé èmi li ó rán ọ. Nígbà tí ìwọ bá mú àwọn ènìyàn náà láti Íjíbítì jáde wá, ẹ̀yin ó sin Ọlọ́run lórí òkè yìí. Mósè sì wí fún Ọlọ́run pé, Kíyèsi i, nígbà tí mo bá dé ọ̀dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, tí èmi ó sì wí fún wọn pé, Ọlọ́run àwọn baba yín li ó rán mi sí yín, tí wọn ó sì bi mí pé, orúkọ rẹ̀, kí li èmi ó wí fún wọn? Ọlọ́run sì wí fún Mósè pé, Èmi ni ẹni tí ó wà. Ó sì wí pé, Báyìí ni kí o wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, Èmi ni li ó rán mi sí yín. Ọlọ́run sì wí fún Mósè pẹ̀lú pé, Báyìí ni kí ìwọ kí ó wí fún àwọn ọmọ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run àwọn baba yín, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaaki àti Ọlọ́run Jakọbu li ó rán mi sí yín. Èyí li orúkọ mi títí láéláé, èyí sì ni ìrántí mi láti ìrandíran. Lọ, kí o sì kó àwọn àgbà Israẹli jọ, kí o sì wí fún wọn pé, Olúwa Ọlọ́run àwọn baba yín, Ọlọ́run Abrahamu, ti Isaaki àti ti Jakọbu li ó farahàn mí wí pé, Lóòótọ́ ni mo ti bẹ̀ yín wò, mo sì ti rí ohun tí à ń ṣe sí yín ní Ejibiti. Èmi sì ti wí pé, èmi ó mú yín gòkè jáde nínú ìpọ́njú Ejibiti sí ilẹ̀ àwọn ará Kenaani, àti ti àwọn Hiti, àti ti àwọn Amori, àti ti àwọn Perissi, àti ti àwọn Hifi, àti ti àwọn Jebusi, sí ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin. Wọn ó sì fetí sí ohùn rẹ, ìwọ ó sì wá, ìwọ àti àwọn àgbà Israẹli, sọ́dọ̀ ọba Ejibiti, ẹ̀yin ó sì wí fún un pé, Olúwa, Ọlọ́run àwọn Heberu pàdé wa, jẹ́ kí a lọ nísinsinyìí, àwa bẹ̀ ọ́, ní ìrìn ijọ́ mẹ́ta sí ijù, kí àwa kí ó lè rúbọ sí Olúwa Ọlọ́run wa. Èmi sì mọ̀ pé ọba Ejibiti kì yóò jẹ́ kí ẹ̀yin kí ó lọ, kì í tilẹ̀ ṣe nípa ọwọ́ agbára. Èmi ó sì na ọwọ́ mi, èmi ó sì fi iṣẹ́ ìyanu mi gbogbo kọlu Ejibiti tí èmi ó ṣe láàárín rẹ̀. Lẹ́yìn èyí ni òun ó tó jọ̀wọ́ yín lọ́wọ́ lọ. Èmi ó sì fi ojúrere fún àwọn ènìyàn yìí lí ojú àwọn ará Ejibiti. Yóò sì ṣe, nígbà tí ẹ̀yin ó lọ, ẹ̀yin kì yóò lọ lí òfo. Olúkúlùkù obìnrin ni yóò sì béèrè ohun èlò fàdákà àti ohun èlò wúrà àti aṣọ lọ́wọ́ aládùúgbò rẹ̀ àti lọ́wọ́ ẹni tí ó ń ṣe àtìpó nínú ilé rẹ̀. Ẹ̀yin ó sì fi wọ́n sí ara ọmọkùnrin yín àti sí ara àwọn ọmọbìnrin yín, ẹ̀yin ó sì kó ẹrù àwọn ará Ejibiti. Ẹ́kísódù orí kẹrin. Ọlọ́run fún Mósè ní agbára ìyanu. Mósè sì dáhùn ó sì wí pé, ṣùgbọ́n kíyèsi i, wọn kì yóò gbà mí gbọ́, bẹ́ẹ̀ ni wọn kì yóò fetí sí ohùn mi, nítorí tí wọn ó wí pé, Olúwa kò farahàn ọ́. Olúwa sì wí fún un pé, Kí ni wà lí ọwọ́ rẹ nì? Òun sì wí pé, Ọ̀pá ni. Ó sì wí fún un pé, Sọ ọ́ sí ilẹ̀. Òun sì sọ ọ́ sí ilẹ̀, ó sì di ejò. Mósè sì sá kúrò níwájú rẹ̀. Olúwa sì wí fún Mósè pé, Na ọwọ́ rẹ kí o sì mú un ní ìrù. Òun sì na ọwọ́ rẹ̀, ó sì mú un, ó sì di ọ̀pá sí i lé ọwọ́. Kí wọn kí ó lè gbàgbọ́ pé Olúwa, Ọlọ́run àwọn baba wọn, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaaki àti Ọlọ́run Jakọbu li ó farahàn ọ́. Olúwa sì tún wí fún un pé, Fi ọwọ́ rẹ bọ àyà rẹ. Ó sì fi ọwọ́ rẹ̀ bọ àyà rẹ̀. Nígbà tí ó sì fà á yọ jáde, sì kíyèsi i, ọwọ́ rẹ̀ dẹ́tẹ̀, ó funfun bí ẹ̀gbọ̀n òwú. Ó sì wí pé, Tún fi ọwọ́ rẹ bọ àyà rẹ. Ó sì tún fi ọwọ́ rẹ̀ bọ àyà rẹ̀, ó sì fà á yọ jáde lé àyà rẹ̀, sì kíyèsi i, ó sì padà bọ̀ bí ẹran ara rẹ̀. Yóò sì ṣe, bí wọn kò bá gbà ọ́ gbọ́, tí wọn kò sì fetí sí ohun iṣẹ́ àmì ìṣáájú, ǹjẹ́ wọn ó gba ohun iṣẹ́ àmì ìkẹyìn gbọ́? Yóò sì ṣe, bí wọn kò bá sì gba àmì méjèèjì yìí gbọ́ pẹ̀lú, tí wọn kò sì fetí sí ohùn rẹ, ǹjẹ́ kí ìwọ kí ó bù nínú omi odò nì, kí o sì dà á sí ìyàngbẹ ilẹ̀. Omi náà tí ìwọ bù nínú odò yóò di ẹ̀jẹ̀ ní ìyàngbẹ ilẹ̀. Mósè sì wí fún Olúwa pé, Olúwa, èmi kì í ṣe ẹni ọ̀rọ̀ sísọ nígbà àtijọ́ wá, tàbí láti ìgbà tí o ti ń bá ìránṣẹ́ rẹ sọ̀rọ̀, Ṣùgbọ́n olóhùn wúwo ni mí àti aláhọ́n wúwo. Olúwa sì wí fún un pé, Ta li ó dá ẹnu ènìyàn? Tàbí ta li ó dá odi, tàbí adití, tàbí aríran, tàbí afọ́jú? Èmi Olúwa ha kọ́? Ǹjẹ́ lọ nísinsìnyí, èmi ó sì pẹ̀lú ẹnu rẹ, èmi ó sì kọ́ ọ lí èyí tí ìwọ ó wí. Òun sì wí pé, Olúwa, èmi bẹ̀ ọ́, rán ẹni tí ìwọ ó rán. Inú Olúwa sì ru sí Mósè, ó sì wí pé, Áárónì arákùnrin rẹ, ọmọ Léfì, kò ha wà? Èmi mọ̀ pé ó lè sọ̀rọ̀ jọjọ, àti pẹ̀lú, kíyèsi i, ó sì ń bọ̀ wá ìpàdé rẹ. Nígbà tí ó bá sì rí ọ, òun ó yọ̀ nínú ọkàn rẹ̀. Ìwọ ó sì sọ̀rọ̀ fún un, ìwọ ó sì fi ọ̀rọ̀ sí i lé ẹnu, èmi ó sì pẹ̀lú ẹnu rẹ àti pẹ̀lú ẹnu rẹ̀, èmi ó sì kọ́ yín lí èyí tí ẹ̀yin ó ṣe. Òun ni yóò sì máa ṣe ògbufọ̀ rẹ fún àwọn ènìyàn, yóò sì ṣe. Òun ó máa jẹ́ ẹnu fún ọ, ìwọ ó sì máa jẹ́ bí Ọlọ́run fún un. Ìwọ ó sì mú ọ̀pá yìí lé ọwọ́ rẹ, èyí tí ìwọ ó máa fi ṣe iṣẹ́ àmì. Mósè padà lọ sí Íjíbítì. Mósè sì lọ, ó sì padà tọ̀ Jethro àna rẹ̀, ó sì wí fún un pé, Èmi bẹ̀ ọ́, jẹ́ kí n lọ kí èmi kí ó sì padà tọ̀ àwọn arákùnrin mi tí ó wà ní Íjíbítì, kí èmi kí ó sì wò bí wọ́n wà ní ààyè síbẹ̀. Jethro sì wí fún Mósè pé, Máa lọ ní àlàáfíà. Olúwa sì wí fún Mósè ní Mídíánì pé, Lọ, padà sí Íjíbítì, nítorí gbogbo ènìyàn tí ń wá ẹ̀mí rẹ ti kú tán. Mósè sì mú aya rẹ̀ àti àwọn ọmọkùnrin rẹ̀, ó sì gbé wọn gun kẹ́tẹ́kẹ́tẹ́ kan, ó sì padà sí ilẹ̀ Íjíbítì. Mósè sì mú ọ̀pá Ọlọ́run náà lé ọwọ́ rẹ̀. Olúwa sì wí fún Mósè pé, Nígbà tí ìwọ bá dé Íjíbítì, kíyèsi i, kí ìwọ kí ó ṣe gbogbo iṣẹ́ ìyanu tí mo fi lé ọ lọ́wọ́ níwájú Fáráò. Ṣùgbọ́n èmi ó mú àyà rẹ̀ le tí kì yóò fi jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ. Ìwọ ó sì wí fún Fáráò pé, báyìí ni Olúwa wí, ọmọ mi ni Ísírẹ́lì, àkọ́bí mi. Èmi sì ti wí fún ọ pé, jẹ́ kí ọmọ mi kí ó lọ, kí ó lè máa sìn mí. Ìwọ sì ti kọ̀ láti jẹ́ kí ó lọ. Kíyèsi i, èmi ó pa ọmọ rẹ, àní àkọ́bí rẹ. Ó sì ṣe lí ọ̀nà nínú ilé èrò li Olúwa pàdé rẹ̀, ó sì ń wá ọ̀nà láti pa á. Nígbà náà ni Sìpórà mú òkúta mímú, ó sì kọ ọmọ rẹ̀ ní ilà abẹ, ó sì sọ ọ́ sí ẹsẹ̀ Mósè, ó sì wí pé, ọkọ ẹlẹ́jẹ̀ ni ìwọ fún mi nítòótọ́. Bẹ́ẹ̀ li ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Nígbà náà ni Sìpórà wí pé, ọkọ ẹlẹ́jẹ̀ ni ìwọ nítorí ìkọlà náà. Olúwa sì wí fún Áárónì pé, lọ sí ijù, lọ ìpàdé Mósè. Òun sì lọ, ó sì pàdé rẹ̀ lí òkè Ọlọ́run, ó sì fi ẹnu kò ó lé ẹnu. Mósè sì sọ gbogbo ọ̀rọ̀ Olúwa tí ó rán an fún Áárónì àti gbogbo àṣẹ iṣẹ́ àmì tí ó fi fún un. Mósè àti Áárónì sì lọ, wọ́n sì kó gbogbo àgbà àwọn ọmọ Ísírẹ́lì jọ. Áárónì sì sọ gbogbo ọ̀rọ̀ tí Olúwa ti sọ fún Mósè, ó sì ṣe iṣẹ́ àmì náà lí ojú àwọn ènìyàn náà. Àwọn ènìyàn náà sì gbàgbọ́ nígbà tí wọ́n sì gbọ́ pé Olúwa ti bẹ àwọn ọmọ Ísírẹ́lì wò àti pé ó sì ti rí ìpọ́njú wọn. Nígbà náà ni wọ́n tẹ orí wọn ba, wọ́n sì sìn ín. Mátíù orí 25 láti ẹsẹ̀ 31. Nígbà tí Ọmọ Ènìyàn yóò wá nínú ògo rẹ̀, àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀, nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀. Níwájú rẹ̀ li a ó sì kó gbogbo orílẹ̀-èdè jọ, yóò sì yà wọ́n Sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tí í ya àgùntàn rẹ̀ kúrò nínú ewúrẹ́. Òun ó sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọn ewúrẹ́ sí ọwọ́ òsì. Nígbà náà li ọba yóò wí fún àwọn tí ó wà lí ọwọ́ ọ̀tún rẹ̀ pé, Ẹ wá, ẹ̀yin alábùkún fún Baba mi, ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ ìwá. Nítorí ebi pa mí, ẹ̀yin sì fún mi lí oúnjẹ, òǹgbẹ gbẹ mí, ẹ̀yin sì fún mi lí ohun mímu. Mo jẹ́ àlejò, ẹ̀yin sì gbà mí sí ilé. Mo wà ní ìhòhò, ẹ̀yin sì daṣọ bò mí. Mo ṣe àìsàn, ẹ̀yin sì bójútó mi. Mo wà nínú túbú, ẹ̀yin sì tọ̀ mí wá. Nígbà náà li àwọn olóòótọ́ yóò dá a lóhùn wípé, Olúwa, nígbà wo li àwa rí i tí ebi ń pa ọ́, tí àwa fún ọ lí oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tí àwa fún ọ lí ohun mímu? Nígbà wo li àwa rí ọ lí àlejò, tí a gbà ọ́ sí ilé, tàbí tí ìwọ wà ní ìhòhò, tí àwa daṣọ bò ọ́? Tàbí nígbà wo li àwa rí i tí ìwọ ṣe àìsàn, tí a bójútó ọ, tàbí tí ìwọ wà nínú túbú, tí àwa sì tọ̀ ọ́ wá? Ọba yóò sì dáhùn, yóò sì wí fún wọn pé, Lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe é fún mi. Nígbà náà ni yóò wí fún àwọn tí ọwọ́ òsì pé, Ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Nítorí ebi pa mí, ẹ̀yin kò sì fún mi ní oúnjẹ, òǹgbẹ gbẹ mí, ẹ̀yin kò sì fún mi ní ohun mímu. Mo jẹ́ àlejò, ẹ̀yin kò gbà mí sí ilé. Mo wà ní ìhòhò, ẹ̀yin kò sì daṣọ bò mí. Mo ṣàìsàn, mo sì wà nínú túbú, ẹ̀yin kò bójútó mi. Nígbà náà ni àwọn pẹ̀lú yóò dáhùn wípé, Olúwa, nígbà wo li àwa rí i tí ebi ń pa ọ́, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tàbí tí ìwọ jẹ́ àlejò, tàbí tí ìwọ wà ní ìhòhò, tàbí nínú àìsàn, tàbí nínú túbú, tí àwa kò sì ṣe ìránṣẹ́ fún ọ? Nígbà náà ni yóò dá wọn lóhùn wípé, Lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin kò ti ṣe é fún ọ̀kan nínú àwọn tí ó kéré jùlọ wọ̀nyí, ẹ̀yin kò ṣe é fún mi. Àwọn wọ̀nyí ni yóò sì kọjá lọ sínú ìyà àìnípẹ̀kun, ṣùgbọ́n àwọn olóòótọ́ sí ìyè àìnípẹ̀kun. Orin Dáfídì orí 24. Ọba Atóbijù. Ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣàfẹ́rí rẹ, tí ń ṣàfẹ́rí rẹ, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ìlẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú ilé wá. Ta li ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó sì lágbára, Olúwa tí ó lágbára lé ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, àní kí a gbé yín sókè, ẹ̀yin ìlẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú ilé wá. Ta li ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà li ọba ògo. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.